Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bàbá ṣe kó bàjẹ́ o. Ọmọ lè bàjẹ́ bọ́bà láyé o. Bàbá ṣe kó bàjẹ́ o. Ọmọ lè bàjẹ́ bọ́bà láyé. Ìyẹ̀kọ́ sábọ̀ ló ṣe pẹ̀lú. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀yà o. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀ o. Ìyẹn ni wọ́n máa wò lẹ́yìn ẹ̀. Bóyá ẹ̀yin bàbọ̀ ẹ̀ mú jọjọ́. Kábíyèsí gbọ́, ọba gbọ́. Kábíyèsí gbọ́. Àdúrà kan tí mo gbà fọ́bá oníṣà. Ilé Yorùbá bá bàjẹ́ ní owó. Àdúrà kan tí mo gbà fọ́bá oníṣà. Bóyá kí lè kọ́ ọba pé. Ọba aláṣẹ. Ilé ọba pé. Ilé ọba pé ọ̀ní. Bóyá ẹni bá fojú dọba. Ẹnu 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 ẹnu. Arẹwà ẹnu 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 ẹnu. Lẹ́sẹ̀ fi pé èkùrọ́ ojú ọ̀nà arẹwà ojú ayé pé. Arẹwà odò tí gbọ́ ní ẹ̀yẹ lọ. Ìyáde sọlọ́ kùsì odò tí gbọ́ ní ẹ̀yẹ lọ. Sọlá pàṣọ títí tó bá gbà ọ́. Pàṣọ títí tó bá gbà ọ́. Ọba Sàkárì ẹ̀ wọlé gbadé. Wọlé gbadé mọ́ra òpè o. Adéwù ìjọba. Ògidì bọ́dẹ̀. Àti parí ẹyẹyẹ. Olú gbogbo ayédè ilé ìgbẹ́ kábíyèsí ọba lọ́dẹ. Sàkáríyàwó kábíyèsí ọba ìgbàdé. Adéwùmí bí n bá rọ́bà lóde. Bó o mọ̀ ṣàpọ̀lé ẹ̀.
Ọ̀sùn mọ̀ mi kò ṣeun ṣeun. Orí yẹyẹ. Ọ̀sùn mọ̀ mi orí yẹyẹ. Orí yẹyẹ Ọ̀ṣun. Ẹnjìníà orí yẹyẹ o. Orí yẹyẹ o. Ọ̀ṣun mọ̀ mi Àbíkẹ́. Àbíkẹ́ mi bẹ́bí mi ṣe. Ọmọ kan ní ìrìsà. Alára àgbọ̀tọ̀ ni ó ṣí o. Wàá dàgbà wàá dòkun lágbára Ọlọ́run wà fi ọjọ́. Alára gbọ́. Bọ́bá bú ẹ̀gbọ́n wo ẹ̀gbọ́n wọn lẹ́rọ. Yèyé tẹ́wé bá ń jẹ́ ó dọ̀wọ́ ìyá mi. Yèyé alára gbọ́ tẹ́wé bá ń jẹ́. Yèyé àìjẹ́ ìwé. Ó wọ́n náà Olúwa gbogbo tiwa ó sì máa jẹ́. Gbogbo náà Olúwa gbogbo tiwa ó sì máa jẹ́. Gbogbo náà Olúwa gbogbo tiwa ó sì máa jẹ́. Yèyé olómi tútù alára àgbo. Kábíyèsí, àwọn ọba ládéládé wọ́n mọ̀ ní òkè ẹ̀. Lókè ẹ̀jẹ̀ pọ́nmọ́tò lẹ́yìn alára àgbo. Sọ́lù, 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 sọ́lù. Wọ́n ní kí n kí yèyé, kí kí yèyé. Yèyé olómi tútù. Ayé gbéra ńlẹ̀, abámi jọ. Aláṣẹ gbéra ńlẹ̀. Ókè, sọ gbéra, ó gbéra, sọ gbéra, sọ gbéra, ó gbéra. Gbéra ńlẹ̀, abámi jọ, ó gbéra, ó gbéra, ó gbéra. Ẹ̀mú kìíní ẹ̀, ẹ̀mú kìíní ẹ̀ wá. Èmi ló kàn, ẹ̀mú kìíní ẹ̀. Olórí Fọláṣadé, Fọláṣadé. Olórí Fọláṣadé. Alára gbórí òkì ẹ̀. Fọláṣadé. Bóyá olórí láàfin, olórí láàfin. Mr. Fọláṣadé Fọláìró, wọ́n ní kó olórí láàfin, olórí láàfin. Olórí Fọláṣadé o. Olórí Fọláṣadé. Ashley baby, Ashley kò kí ẹ. Jẹ́ gbọ́ mọ́nítọ̀ mi dáadáa. Lórí stage, ọ̀pọ̀ ní náírà ọ̀pọ̀lẹ̀. Torí olórí oṣó. Olórí tọ́jú ọba. Olórí tó tọ́jú ọba. Wọ́n tọ́jú kábíyèsí o. Adéyẹyè Ọ̀jájá. Olórí máa jò ní so, máa jò ní so. Olórí ọba máa jò ní so. Adúpẹ́ fọlọ́run ọba. Lẹ́nu làṣọdún ọlọ́jọ́. Àwọn àtàkọ́jú sọdún èyí o. A tún máa ṣẹ̀mí tọmọtọmọ. Olórí máa jò ní so. Olórí máa jò ní so. Olórí máa jò ní so.
Ní kí n kí ẹ ò ọlọ́dọ́dọ́. Adéọlá Ògúnrìn ó ní kí n kí ẹ ọlọ́dọ́dọ́. Ọlọ́dọ́dọ́ mi kò ṣe o. Ó yẹ kó wà bí Adéọlá Ògúnrìn ó ní kí. Ó ní kí Fọlọ́sàdé pátá ìró mi kò ṣoṣo. Ọlọ́ṣọdé ẹni pé òkú o nílẹ̀ yìí o ilé olúwa rẹ̀. Ṣadé padà ìró padà ìró. Princess Ayatollah ọ̀rẹ́wò padà ìró. Princess Ibo òkè ẹ̀. Gbogbo ti fọ̀ gbogbo lọ́wọ́ ẹ̀ lọ́wọ́. Princess ọmọọba náà, ọmọọba náà rèé, ọmọọba náà, ọmọọba náà. Ọmọọba náà. Mr. Jídé Jídé Bẹ́lẹ̀ ìlú Prince, ẹ bá kí Mr. Kẹ́sọ́lá. Sọ̀rọ̀ ẹ̀gbẹ́ fún mi kò ṣe. Ashley bẹ̀mí. Ayaba tó báyìí ká mi èsì ọmọdé. Olórí náà olórí náà rèé. Olórí náà olórí náà olórí, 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 ó ní òní dúró mi ọ̀ṣẹ́. Onídúró mi ẹ̀ṣẹ̀ kò láti lókè. Ó ní ọmọ dúró mi láti bàṣẹ. Káàdì ó ní ọmọ dúró mi láti sálọ. Ó ní ọmọ dúró mi láti bàṣẹ. Onídúró mi ẹ̀ṣẹ̀ kò á sì. Ọmọdé kí lókè. Ó jẹ́ ènìyàn ló dúró ní láti bàṣẹ. Onídúró mi ẹ̀ṣẹ̀ o. Olórí Ashley, ó ní kí n dúpẹ́ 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 lọ́wọ́ kábíyèsí ọba ńláyé. Ọ̀nìrí sa ọ̀tẹ̀yọ. Káàdì olùkọ́ni ló dìdí. Òdìdí kò mú wa. Ọmọdé kí lókè mi káyọ̀ ló ṣe. Olórí, dádì kan ṣakọ sí ẹ o, bóyá kò wọlé sí o. Fàdá ìró kan ṣakọ sí ẹ o, bóyá kò wọlé sí o. Fọláṣadé bọ́ bá ṣakọ sí ẹ o. Káàdì ọmọ dájú lókè, dádì kan ṣakọ sí ẹ o. Kútùpà kútùpà. Kútùpà kútùpà. Kútùpà kútùpà. Kútùpà kútùpà. Ìdí àwọn ẹ̀rẹ̀ yìí ká jù. Kò gbọ́dọ̀ bọ́ sí ẹ̀ máa sọ pé. Ìdí àwọn ẹ̀rẹ̀ yìí lè dùn ó. Àmì ṣùgbọ́n sí mbẹ̀. Àlùjọ lẹ́rẹ́ fújì. Ẹ̀yin ní kámẹ́rà ẹ jẹ́ súnmọ́jú díẹ̀. Orí stéèjì yìí kéré jù. Àní ó bá ti sí ẹ gbàgbọ́ ti sí o. Ó bá ti sí ẹ gbàgbọ́ ti sí o. Ó tún ti sí o. Ó jẹ́ tẹ̀lé fújì ẹ̀mú bá dọ́lé. Ọlọ́mọ CPC. Àkọ́bí ẹ̀ ló mọ dúpẹ́ dúpẹ́. Ṣákìrù ọmọ Adébáyọ̀ mọ́. Aláṣẹ Apex Factory. Aláṣẹ Apex Fabrics òyìnbó aláṣọ Ṣákìrù òkè yẹn. Ọmọ bàbá bàbá. Ìwà ẹgbẹ̀jì ọba ògùn sì ni o. Ọ̀jájá kábíyèsí ọba. Ayé pẹ́ lórí ọba bàbá yìí gbọ́. Kábíyèsí. Ayé ọba kọ́dà mọ̀rùn méje ọba ìwé lórí. Kábíyèsí láyé àìsàn wọ́n náà gbòòrùn pẹ́pà. Láyé ọ̀jájá wọ́n yá gbogbo wọn àrọ́ mọ́ra sọ̀yọ́ bàbá àmọ́lẹ́. Ẹni pẹ̀lẹ́ yìí odò ó kẹrù kókó àmọ́lẹ́. Ẹni pẹ̀lẹ́ yìí odò ó kẹrù kókó. Owó tó ná, owó tó ná, Ọ̀jájá ọba Adéyẹyè o, Ọ̀jájá ọba Ògúnwùsì, Ọ̀jájá àròlé Olúwa o, Ọ̀jájá Ọọ̀ni Ifẹ̀ ọba, Ọ̀jájá ọba Adéyẹyè, Ọ̀jájá ọba Ògúnwùsì, Ọ̀jájá àròlé Olúwa o, Ọ̀jájá ọba Ọ̀nìrìṣà ọba. Tọ́ba ni wọ́n ṣe làwọn bí àkọ́ní o, arábàbìnrin lọ́ba máa pa lọ́ba ní mo ṣe làwọn bí àkọ́ní. Kábíyèsí oníkẹsàn ó. Arábàbìnrin yóò kẹ́ ó jìyà. Òun ni odò tí mo fẹ́. Kábíyèsí ẹ̀dá tó bá bímọ tó fẹ́ kó jọba aláyọ̀ kó tọrọ ẹ̀dá tó bá bímọ. Ẹ̀dá tó bá bímọ tó fẹ́ kó jọba aláyọ̀ kó tọrọ. Gbogbo nǹkan orí mi látọ̀run wá. Ọba Saheed Ifálóhùn orí lè mú mi lò nínú igbó láyé orí lè já mi lọ. Orí náà lọ́ọ́ máa lọ tí mo fẹ́ ní bọ́sì. Ifá lòun gbogbo ẹ̀dá yóò wù lọ́mọ ṣe o. Orí ló kọ́ sí o. Kábíyèsí ọba Fálóhùn Saheed. A ní gbogbo ẹ̀dá yóò wù lọ́mọ ṣe o. Ẹni gbọ́dọ̀ fi ṣàtò ṣòwò lèrè. Ẹni tó lórí ìlú o. Ẹni jẹ́ kábíyèsí o. Ẹni jẹ́ yálàjẹ́ ojú àyè. Orí ló mú ní jẹ̀yà lóde. Ẹni sọ̀wọ́ tó wà ní ìjẹ̀rẹ̀. Owó òkìdí ọ̀kẹ́ gbogbo ti lọ́sàn-án mẹ́rin. Kábíyèsí àti apẹ́ lórí. Ọba tó mọ yìí, ìyẹn kábíyèsí olú gbogbo owó ní Ẹ̀gbá. Èèyàn bàbá Bọ́lá wọlé. Kábíyèsí pé ìsìn máa jẹ́sìn Ifá lòun yóò ṣe.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.